Ta ló lohùn? Ṣé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló lohùn? Níbo ni VeryDarkMan ti rí ohun tó fi síta lórí ayélujára? Iléeṣẹ́ ààrẹ ti pe VeryDarkMan lẹ́jọ́, wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé ó di dandan kó fojú ba ilé-ẹjọ́. VeryDarkMan bá sọ̀rọ̀ síta, kí ló sọ? Kọ́ńbọ́ọ̀kì nìròyìn ọ̀hún.
State. They carry three teachers, one man, two women. They carry students. One of the teachers was backing an infant child. Few days later, there was a report that one of the teachers was beheaded. Bayo Onanuga, where is your comment on that?
Ọpẹ́ o, àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti dá sílẹ̀, èyí tí gbogbo wọn sì ti padà lọ bá àwọn mọ̀lẹ́bí wọn, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nínú wọn ń dùn. Àwọn àgbà bọ̀, wọ́n ní wípé bí kulé ò bá pani, tòde ò lè rí nípa. Bí ò bá ní nǹkan míì nínú, àjòjì ò lè wọnú abà kó máa tọ́ka sí sàárè afọ́jú. Èyí ló dífá fún bí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ti ráwọ́ tó àwọn tí wọ́n ṣe alamí fún àwọn agbénipa, agbéniṣòwò, agbébọn ní ìpínlẹ̀ Ondo. Wàhálà bẹ́ sílẹ̀ níbi ètò ayẹyẹ àwọn ọmọdé èyí tí ìjọba ìpínlẹ̀ Edo gbé kalẹ̀ lánàá, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2026. Wàhálà ńlá bẹ́ sílẹ̀, àwọn ọmọ ọ̀hún ni wọn ò lè mí dáadáa, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì tibẹ̀ wọ ilé ìwòsàn. Ìkúnlẹ̀ abiyamọ ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ àwọn àṣeyọrí wọn èyí tí wọ́n ṣe ní oṣù karùn-ún ọdún 2026 yìí. Nǹkan kì í ẹsẹ̀ ràgó. Gbogbo àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ta ló lohùn? Ṣé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló lohùn? Níbo ni VeryDarkMan ti rí ohun tó fi síta lórí ayélujára? Iléeṣẹ́ ààrẹ ti pe VeryDarkMan lẹ́jọ́, wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé ó di dandan kó fojú ba ilé-ẹjọ́. VeryDarkMan bá sọ̀rọ̀ síta, kí ló sọ? Kọ́ńbọ́ọ̀kì nìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ààrẹ ni ó ti ń dúnkokò láti gbé ìgbésẹ̀ akin ní ẹ̀ka òfin tako gbajúgbajà kan lórí ayélujára tí orúkọ rẹ̀ ń jẹ́ Martins Vincent Otse, tí gbogbo ènìyàn mọ̀ sí VeryDarkMan, lórí ayédèrú fọ́nrán kan èyí tó ní ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú. Nígbà tí wọ́n fi ìròyìn ọ̀hún síta, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ọ̀hún ni wọ́n fi ẹ̀rọ ìgbàlódé AI ni wọ́n fi gbé jáde, èyí tí ó sì jẹ́ kí ó ṣàfihàn ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sì ń sọ àwọn ọ̀rọ̀ kan nínú fọ́nrán ọ̀hún èyí tí VeryDarkMan tí ó fi síta, èyí tó sì ń jà rìnrìn lórí ojú òpó ayélujára káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbàámu pẹ̀lú ìjábọ̀ ọ̀hún, fọ́nrán ọ̀hún èyí tí ó ní ohùn ààrẹ nínú ni ó sọ̀rọ̀ nípa bí kò ṣe sí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé ààrẹ ni ó sọ wípé òun mọ̀ọ́mọ̀ ṣe èyí nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ̀ jálẹ̀ láti dìbò fóun nínú ètò ìdìbò gbogbogbò ti ọdún 2023. Nígbà tí ó ń fi èsì sí ọ̀rọ̀ yìí ní ọjọ́rú àná, ìyẹn ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2026, ní olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ni ó kojú ọ̀rọ̀ sí àwọn fọ́nrán ọ̀hún èyí tí ó ń lọ kiri lórí ayélujára, tí ó sì ṣe ìlérí àti ẹ̀jẹ́ wípé ẹni tí ó lọ́wọ́ nínú irúfẹ́ fọ́nrán yìí ni wọn yóò fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Báyìí ni Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà wá jẹ́ kó di mímọ̀ pé VDM ni ó nílò láti fojú winá òfin nítorí wípé àwọn fọ́nrán èyí tí ó fi síta ọ̀hún tí ó ń jà rìnrìn lórí ayélujára ni ó ń tàbùkù ba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì lè dá wàhálà sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni àwọn ọ̀rọ̀ èyí tí Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà tí ó fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀. Nígbà tí VeryDarkMan yóò máa fi èsì sí ọ̀rọ̀ yìí nínú fọ́nrán kan èyí tí ó fi síta èyí tí ó gùn, níbi bẹ́ẹ̀ ni VeryDarkMan ti jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ààrẹ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́hun láti ẹnu Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, tí ó sì ń dúnkokò mọ́ òun wípé òun fi fọ́nrán ayédèrú kan tí ó ní ohùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu síta. Nígbà tí VDM ó máa sọ̀rọ̀, VDM jẹ́ kó di mímọ̀ pé òun ti gba ọ̀pọ̀lọpọ̀ ìpè láti orílẹ̀-èdè wa Nàìjíríà, láti ọ̀dọ̀ àwọn agbófinró àti àwọn amòfin, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ fóun wípé òun ò gbúdọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní àkókò tí a wà yìí, àjẹ́bẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò fi kélé òfin mú. Nígbà tí òun náà yóò máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ìpè yìí lòun ti gbà láti ọ̀dọ̀ àwọn amòfin àti Àwọn agbófinró èyí tí wọ́n sọ fóun wípé kí òun má wọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń fi èsì sí ọ̀rọ̀ yìí, ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n ń kà sóun lẹ́sẹ̀ yìí ni kò sí ẹ̀sùn kankan níbẹ̀, nítorí wípé òun ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ̀rọ̀ tako ìjọba èyíkéyìí tí kò bá ṣe dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí òun náà fi ẹ̀sùn kan ìjọba, ó jẹ́ kó di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní kò kí ń kọbi ara sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní àárín ìlú, ṣùgbọ́n àwọn ẹni tí ó bá ti ń sọ̀rọ̀ tako ìjọba ní orí òpó ayélujára ni ìjọba máa ń gbé sórí, tí wọ́n sì máa ń mú lọ́kùnkúndùn, ṣùgbọ́n ìjọba ló máa ń fi ẹ̀tẹ́lẹ̀ tí ó máa ń pa làpálàpá. Ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tóun sọ yìí ṣe irọ́ ni, nítorí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò mójútó àìsétò ààbò, ìjínigbé, ilé kókó ọrọ̀ ajé, tí ìjọba yóò sì fi gbogbo nǹkan ọ̀hún lẹ̀, tí yóò sì máa dojúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ èrò wọn lórí bí wọn ò ṣe lè gbé ìgbé ayé èyí tí ó bára rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. VDM ni ó tún wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ ọ̀rọ̀ yìí tako òun, wípé òun sọ ọ̀rọ̀ kan tako ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní gbogbo wọn náà ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀, ṣùgbọ́n òun náà ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ tako èyíkéyìí ìṣèjọba èyí tó bá wà lóde, nítorí wípé ìṣèjọba ìjọba àwarawa ni à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn kan tó ń fa ilé kókó sí ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àìsétò ààbò àti ilé kókó ètò ọrọ̀ ajé, ní ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n dágunlá sí. Ṣùgbọ́n àwọn fọ́nrán àti àwọn ọ̀rọ̀ tó bá jẹyọ lórí ẹ̀rọ ayélujára èyí tí ó ń tàbùkù bá ìṣèjọba tó bá wà lóde ní ìṣèjọba ọ̀hún máa ń ran kankan mọ́, tí wọ́n sì ń fi àwọn ènìyàn sílẹ̀ láti máa kojú èlé koko. Very Dark Man ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé òun ní àwọn ìbéèrè tí òun fẹ́ bi àwọn òṣìṣẹ́ ìjọba, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé wọ́n fi síta ọ̀hún. Very Dark Man ni ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n jáde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n nínú ètò ìdìbò gbogbogbò èyí tó ń bọ̀ ní ọdún 2027, kí wọ́n sì dìbò fún ẹni tí wọ́n bá fẹ́ nípasẹ̀ ohun tí ẹni ọ̀hún ti gbé ṣe. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde lẹ́yìn ìgbà tí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà tó gbọgbọ́n, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tí ó sọ̀rọ̀ wípé ó yẹ kí wọ́n fi ọwọ́ òfin mú Very Dark Man lórí wípé ó fi fọ́nrán kan èyí tó ní ohùn ààrẹ èyí tó jẹ́ ayédèrú tí wọ́n fi ẹ̀rọ ìgbàlódé AI tí wọ́n fi gbé jáde, tí ó fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú, wípé Very Dark Man ló yẹ kó fojú winá òfin yìí. Ṣùgbọ́n lásìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, gbogbo àwọn fọ́nrán èyí tí wọ́n sọ wípé Very Dark Man tó fi síta ọ̀hún ni kò sí lójú òpó Very Dark Man mọ́ ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Ọpẹ́ o, àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti dá sílẹ̀, èyí tí gbogbo wọn sì ti padà lọ bá àwọn mọ̀lẹ́bí wọn, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nínú wọn ń dùn. Dáósìsì ìjọ Àgùdà ìyẹn Catholic tó wà ní agbègbè Kafanchan ní ìpínlẹ̀ Kaduna ni ó ti ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn agbébọn ajínigbé tí wọ́n jí àwọn ènìyàn olùjọ́sìn ní ilé ìjọsìn ọ̀hún gbé ni wọ́n ti fi àwọn tó kù sílẹ̀ láyọ̀ àtàláfíà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìkọlù ọ̀hún ni wọ́n ṣe ní agbègbè Kaku níjọba ìbílẹ̀ Kauru ní ìpínlẹ̀ Kaduna, èyí tí ó sì ti jẹ́ kí àwọn olùgbé agbègbè náà kí inú wọn máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Dáósìsì ìjọ ọ̀hún ni ó ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní ọjọ́ Ìṣẹ́gun. Níbi ibẹ̀ ni olórí dáósìsì ọ̀hún, ìyẹn ẹni ọ̀wọ̀ àgbà, ìyẹn Reverend Father Jacob Shanet PhD, ti jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn agbébọn ti yọ̀ǹda àwọn tó kù tó wà ní àkàtà wọn, tí gbogbo wọn sì ti wà lọ́dọ̀ mọ̀lẹ́bí wọn, tí wọ́n ń gba ìtọ́jú tó péye ní ẹ̀ka ètò ìlera àti ìrànwọ́ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Nígbà tí ó fi gbé ọ̀rọ̀ yìí jáde, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya bo agbègbè ọ̀hún ní nǹkan bíi òwúrọ̀ ọjọ́ 7 oṣù kejì ọdún 2026 yìí. Níbi ibẹ̀ ni wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùjọ́sìn gbé sá lọ, àwọn tí wọ́n lé ní 10 níye. Nígbà tí dáósìsì ọ̀hún yóò máa ṣàpèjúwe bí wọ́n ṣe yọ̀ǹda àwọn ẹni ọ̀hún, dáósìsì ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé ìdùnnú àti ayọ̀ àti ìdúpẹ́ ni ó kún inú àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n fi sílẹ̀ ọ̀hún, látàrí wípé ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti ọ̀pọ̀lọpọ̀ ìkọminú ni ó ti ń jẹyọ láti ọ̀dọ̀ àwọn ará ìlú lórí ipò tí àwọn tí wọ́n jí gbé ọ̀hún wà. Nínú àtẹ̀jáde ọ̀hún kà wípé Inú ayọ̀ àti ìdùnnú ni gbogbo wa wà báyìí pẹ̀lú bí wọ́n ṣe ti fi àwọn mẹ́jọ tó kù tó wà ní àkàtà wọn sílẹ̀, tí gbogbo wọn sì ti wà ní ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n ń gba ìtọ́jú tó péye àti ìrànwọ́ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n wá rọ àwọn ìjọ Ọlọ́run, àwọn Kìrìsìtẹ́nì àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú láti máa ṣe ìrànwọ́ fún àwọn tí wọ́n fi sílẹ̀ yìí nínú àdúrà, kí wọ́n sì máa kàn sí wọn lóòrèkóòrè láti lè fi jẹ́ kí wọ́n ní ìròrí tó péye. Nígbà tí ó sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe jí àwọn ẹni ọ̀hún gbé, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 3 kọjá 20 ìṣẹ́jú ní òru ọjọ́ 7 oṣù kejì ọdún 2026. Níbi bẹ́ẹ̀ ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti ya bo ilé ìjọsìn Reverend Father Nathaniel Asuwaye, Parish Priest of Holy Trinity Catholic Church tó wà ní Kaku ní ìpínlẹ̀ Kaduna. Níbi bẹ́ẹ̀ ni wọ́n ti jí àwọn ènìyàn tí wọ́n lé ní 10 gbé, tí wọ́n sì kó ogun wọn sá lọ sínú igbó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń kó àwọn ènìyàn ọ̀hún lọ ni wọ́n gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn mẹ́ta nígbà tí ìkọlù ọ̀hún wáyé. Àtìgbà náà ni gbogbo wọn ti wà nínú ìkáyàsókè tí gbogbo wọn sì ń gbàdúrà wípé kí Ọlọ́run jọ̀wọ́ kí wọ́n fi àwọn ènìyàn yìí sílẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé nígbà tí ó di ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2025 tí a wà yìí ni wọ́n fi àwọn mẹ́jọ èyí tí ó wà lákàtà wọn ni wọ́n fi wọ́n sílẹ̀ wípé kí wọ́n máa lọ ní ìdáláre lẹ́yìn tí wọ́n ti san owó ìtúsílẹ̀ wọn. Lẹ́yìn náà ni àwọn ẹni ọ̀hún ti padà bá àwọn mọ̀lẹ́bí wọn tí gbogbo wọn sì ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ ni wọ́n fi ògo fún Ọlọ́run wípé Ọlọ́run yọ àwọn kúrò ní inú ìkẹ̀kùn àwọn ajínigbé domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé bí kulé ò bá pani, tòde ò lè rí nípa, bí ò bá ní nǹkan míì nínú, àjòjì ò lè wọnú abà kó máa tọ́ka sí sàárè afọ́jú. Èyí ló dífá fún bí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ti ráwọ́ tó àwọn tí wọ́n ń ṣe alamí fún àwọn agbénipa, agbéniṣòwò, agbébọn ní ìpínlẹ̀ Ondo. Àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n ṣe alamí fún àwọn agbódegbà ajínigbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ṣe ojúṣe wọn pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́ ní nǹkan bíi aago 9:30 òwúrọ̀ ní ọjọ́ Ajé. Níbi bẹ́ẹ̀ ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí méjì yìí. Ìròyìn tó fi kún wípé àwọn ènìyàn yìí ni wọ́n ń ṣe agbódegbà fún àwọn ajínigbé tí wọ́n sì ti ń gbìdánwò láti ṣe ìkọlù sí agbègbè Ìta-Àgbólú, Ìjú, Ìgbógun Ìjú àti Ìjú Alágbùn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n tún fi léde, wọ́n jẹ́ kó di mímọ̀ pé gbogbo akitiyan wọn láti ṣe ìkọlù sí àwọn agbègbè yìí ni àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti dabarú rẹ̀, tí wọ́n sì ti ráwọ́ tó àwọn afurasí ọ̀hún. Àwọn afurasí ọ̀hún ni wọ́n ti wá fà lé àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ti ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà tí a tún mọ̀ sí Àmọ̀tẹ́kùn ni wọ́n ti fà wọ́n lé lọ́wọ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí wọn. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn tún fìdí rẹ̀ múlẹ̀ wípé bákan náà ni ọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Adamawa nígbà tí ọwọ́ tẹ àwọn afurasí tí wọ́n ṣe alamí fún àwọn Boko Haram àti ISWAP níjọba ìbílẹ̀ Hong ní ìpínlẹ̀ Adamawa. Nígbà tí ìròyìn gbé jáde wípé àwọn tí wọ́n ráwọ́ tó ọ̀hún ni wọ́n jẹ́ ará ìlú tí wọ́n sì ráwọ́ tó wọn ní nǹkan bíi aago 9:30 òwúrọ̀ ní ọjọ́ Àbámẹ́ta yìí tí ó kọjá, nígbà tí wọ́n rí wọn tí wọ́n kàn ń rìn gbèrègbèrè ní agbègbè kan tí wọ́n pè ní Perimeter of B Company. Nígbà tí ìròyìn ọ̀hún gbé jáde wípé àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ ẹ̀ka ti ojú òfurufú, ìyẹn Nigerian Air Force, ni wọ́n ṣe iṣẹ́ yìí pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn, èyí tó sì ráwọ́ tó àwọn afurasí ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n sì fojú sun ìpínlẹ̀ Borno láti lọ ṣe iṣẹ́ láabi wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n ṣàpàtẹnujẹ́wọ́ wípé àwọn ní àwọn ibi tí wọ́n ń sápamọ́ sí ní agbègbè Biramiri ní Gezuwa ní ìpínlẹ̀ Adamawa. Nígbà tí ó fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí, alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ Ọmọ ológun ojú òfurufú ilẹ̀ wa Nàìjíríà, ọ̀gágun ojú òfurufú Ehimen Ajodam, ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí yìí ni wọ́n ráwọ́ tó látàrí ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ọ̀hún ṣe. Ó wáá fi tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn sì ní ìfarajì tó gúnmọ́ láti rí i dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ewu àwọn ajínigbé apanilẹ́kúnjayé adàlúrú. Bákan náà ni ó wáá rọ àwọn ará ìlú láti túbọ̀ máa ṣe iṣẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọmọ ológun, kí wọ́n sì rí i dájú wípé wọ́n fi àwọn ọ̀rọ̀ tó àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà létí bí wọ́n bá kẹ́fìn kankan, láti lè rí i dájú wípé wọ́n dóòlà wọn kúrò ní ọwọ́ ewu àwọn ajínigbé apanilẹ́kúnjayé tí wọ́n ń domi àlàáfíà rú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wàhálà bẹ́ sílẹ̀ níbi ètò ayẹyẹ àwọn ọmọdé èyí tí ìjọba ìpínlẹ̀ Edo gbé kalẹ̀ lánàá, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2026. Wàhálà ńlá bẹ́ sílẹ̀, àwọn ọmọ ọ̀hún ni wọn ò lè mí dáadáa, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì tibẹ̀ wọ ilé ìwòsàn. Ìkúnlẹ̀ abiyamọ ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Ọ̀rọ̀ ló padà fẹ́ bẹ́yìn yọ fún ìjọba ìpínlẹ̀ Edo ní ọjọ́rú àná, ìyẹn ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2026, pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Edo bí wọ́n ti ṣe ṣe àgbékalẹ̀ ètò kan fún àwọn ọmọdé láti lè fi ṣe ayẹyẹ wọn, láti lè fi mọ rírì wọn ní àwùjọ. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí ayẹyẹ ọ̀hún ń lọ lọ́wọ́ ní ìtàkùrọ̀gàn wáyé láàrin akẹ́kọ̀ọ́ ọkùnrin ní ilé ẹ̀kọ́ girama ti Ìkógbè ní ìpínlẹ̀ Edo pẹ̀lú ọmọbìnrin kan tóun náà jẹ́ akẹ́kọ̀ọ́, èyí tí wàhálà sì ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ aláàbò tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n wà ní ilé ìjọba ní ìpínlẹ̀ Edo níbi tí ọ̀rọ̀ ọ̀hún ti wáyé, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin afẹ́fẹ́ tajútajú, èyí tó sì mú kí àwọn èwe tó wà níbi bẹ̀ kí gbogbo wọn má lè mí dáradára, tó fi mọ́ àwọn olùkọ́ wọn àti àwọn mìíràn tí wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nígbà tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ mìíràn ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, nígbà tí àwọn mìíràn sì bẹ̀rẹ̀ sí ní dákú, tí àwọn mìíràn ò sì lè mí dáradára. Ìjọba ìpínlẹ̀ Edo ni ó wá fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu akọ̀wé àgbà fún ọ̀rọ̀ ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Edo, ìyẹn gómìnà Monday Okpebholo, ìyẹn Ọ̀mọ̀wé Patrick Ebojele, ni ó fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni ọ̀rọ̀ ọ̀hún wáyé, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà níbi bẹ̀, ìyẹn àwọn aláyàkí tí a tún mọ̀ sí bouncer, tí wọ́n yin ẹ̀rọ tajútajú ọ̀hún ni wọ́n ti fi ọwọ́ òfin mú, tí wọ́n sì ti wà ní àkàtà àwọn ọlọ́pàá láti máa wí tẹnu wọn lórí ohun tí wọ́n mọ̀ níbi ọ̀rọ̀ ọ̀hún. Nígbà tí wọ́n fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn ti ìjọba tó wà ní ìpínlẹ̀ Edo láti gba ìtọ́jú tó péye. Níbàámu pẹ̀lú ẹni tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé akẹ́kọ̀ọ́ ọmọkùnrin kan láti ilé ẹ̀kọ́ Ìkógbè tó jẹ́ ilé ẹ̀kọ́ girama ni ó bẹ̀rẹ̀ sí ní bá obìnrin kan tóun náà jẹ́ akẹ́kọ̀ọ́ ló bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ ìfẹ́, èyí tí obìnrin ọ̀hún wò wípé irú ọ̀rọ̀ wo ni ó ń bóun sọ yìí, tí ọ̀rọ̀ sì di gbódòróṣọ láàrin àwọn méjèèjì. Nígbà tí fàákájà ọ̀hún bẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì, tí àwọn ènìyàn sì ń bá wọn yanjú rẹ̀, tí aláyàkí ọ̀hún tó sì wá sí àárín wọn láti bá wọn yanjú rẹ̀, ní àwọn ìsọmọgbè ọmọkùnrin èyí tí ó ń kọ ẹnu ìfẹ́ sí arábìnrin yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá aláyàkí ọ̀hún jà. Ẹni tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fi sí àkàtà àwọn ọmọ ọ̀hún ni òun náà wò pé kí ni kí òun ṣe, ni ó fi yin ẹ̀rọ tajútajú níbàámu pẹ̀lú ẹni tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀rọ tajútajú tí ó yìn yìí ni ó mú kí gbogbo àwọn ọmọ tó wà ní agbègbè ọ̀hún fọ́n dàgbé, tí wọ́n sì ń tẹra wọn mọ́lẹ̀ ní àtẹ̀pà, àtorí wípé gbogbo wọn ni wọ́n fẹ́ sá àsálà fún ẹ̀mí wọn, nítorí wípé afẹ́fẹ́ tó ń fẹ́ ní agbègbè ọ̀hún ni ó ń ta wọ́n lójú, ni ó ń ta wọ́n nímú, ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì fi ń dákú, tí àwọn ẹlòmíì ò sì lè mí dáradára. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ẹnu igbákejì gómìnà ìpínlẹ̀ Edo, ìyẹn aṣòfin Dennis Edahosa, ni ó jẹ́ kó di mímọ̀ pé òun wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí òun sì jí gìrì láti máa dóòlà ẹ̀mí àwọn ọmọ ọ̀hún, tí òun sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé kó máa kó àwọn tí wọ́n ti dákú ọ̀hún, kó máa tètè kó wọn lọ sí ilé ìwòsàn ti ìjọba ìpínlẹ̀ Edo tó wà ní agbègbè náà láti rí i dájú pé wọ́n gba ìtọ́jú tó péye kí gbogbo wọn bá fi lè padà lọ sílé láyọ̀ àtàláfíà. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Edo yóò máa sọ̀rọ̀, ìjọba ìpínlẹ̀ Edo ni ó jẹ́ kó di mímọ̀ pé òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí ọ̀rọ̀ yìí, tí òun sì ti fi kélé òfin mú aláyàkí ọ̀hún, tí ó sì ti wà ní àkàtà àwọn ọlọ́pàá tí ó ti ń sọ ohun tí ó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Edo ni ó wáá rọ àwọn ará ìlú wípé òun sì ní ìfarajì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Edo láti rí i dájú wípé wọ́n wà ní ayọ̀ àti àlàáfíà, kí gbogbo wọn má ní ẹ̀mí ìkáyàsókè rárá, nítorí pé gbogbo ohun tí ó rùn nílẹ̀ yìí ni ò ní pẹ́ tán. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ àwọn àṣeyọrí wọn èyí tí wọ́n ṣe ní oṣù karùn-ún ọdún 2026 yìí. Nǹkan kì í ẹsẹ̀ ràgó. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó ti ṣe àkọsílẹ̀ àwọn àṣeyọrí ńlá kan èyí tí wọ́n ṣe tako ìwà jàǹdùkú, ìjínigbé, ẹgbẹ́ òkùnkùn, ìdígunjalè àti àwọn ìwà ipá mìíràn èyí tó ń domi àlàáfíà ìlú rú, níbi tí wọ́n ti pa àwọn afurasí ajínigbé mẹ́rin tó sì gba àwọn oríṣiríṣiì ohun ìjagun ní ọwọ́ wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn àṣeyọrí èyí tí wọ́n ṣe nínú oṣù karùn-ún ọdún 2026 yìí, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, Tìjání Fatai, ni ó sọ̀rọ̀ yìí nígbà tí ó ṣe ìpàdé àwọn oníròyìn ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí ní olú iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún. Ní ibẹ̀ ni ó ti sọ àwọn àṣeyọrí èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ti ṣe, tí ó sì ṣàpèjúwe àwọn àṣeyọrí ọ̀hún gẹ́gẹ́ bí àwọn àṣeyọrí ńláǹlà èyí tó mú kí ìdàgbàsókè bá ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni ó ráwọ́ tó àwọn afurasí 10 tí wọ́n ní ṣe pẹ̀lú ìdígunjalè, ìwà ẹgbẹ́ òkùnkùn, ìlẹ̀dí àpòpọ̀, jíjí nǹkan àti wíwu àwọn ìwà tí kò bófin mu, tó fi mọ́ níní àwọn ohun ìjagun lọ́nà àìtọ́. Nígbà tí ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn, wọ́n ráwọ́ tó àwọn afurasí 10 yìí, tí wọ́n sì gbọ́ ohun ìjagun lọ́wọ́ wọn, tó fi mọ́ àwọn ọkọ̀ tí wọ́n jí gbé àti àwọn owó mìíràn tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n gba àwọn ohun ìjagun 11 lọ́wọ́ wọn. Nínú ẹ̀ láti rí ìbọn AK-47, ìbọn SMG méjì, ìbọn aláyìnkì ẹlẹ́nu méjì ẹyọ kan, ìyẹn one double barrel pump action gun, tó fi mọ́ ìbọn pistol ẹyọ kan àti ìbọn pistol èyí tí ó kéré ẹyọ kan, tó fi mọ́ àwọn ìbọn àgbélẹ̀rọ tí ó jẹ́ ìbọn ìléwọ́ pistol ẹyọ kan àti ìbọn àgbélẹ̀rọ mìíràn tí ó jẹ́ mẹ́ta. Nígbà tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ó máa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọta ìbọn lóríṣiríṣi ni wọ́n bá lọ́wọ́ wọn, tó fi mọ́ àwọn ohun ìjagun mìíràn àti àáké ni wọ́n gbà lọ́wọ́ àwọn ẹni yìí. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tí ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni ó tún sọ wípé àwọn tún ya bo ibùba àwọn ajínigbé èyí tí wọ́n fẹ́ jí olókoòwò kan gbé ní agbègbè agboolé Jákàndé ní Èjìgbò ní ìpínlẹ̀ Èkó. CP Fatai jẹ́ kó di mímọ̀ pé nígbà tí àwọn gbọ́ ọ̀rọ̀ yìí ni àwọn lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti fẹ́ ṣẹlẹ̀, ni àwọn ká àwọn ajínigbé ọ̀hún mọ́bẹ̀. Nígbà tí àwọn ajínigbé ọ̀hún rí wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn ọlọ́pàá. Níbi bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ wọn, èyí tí ó sì jẹ́ kí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ajínigbé ọ̀hún kó tó di wípé ìkan fi ẹsẹ̀ fẹ́ pẹ̀lú ọta ìbọn ní ara rẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tó kù ni wọ́n ti ráwọ́ tó, tí wọ́n sì ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń sọ ohun tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá náà, iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé wọ́n gba ìbọn AK-47 lọ́wọ́ wọn àti àwọn ọta ìbọn èyí tí ó pọ̀ lóríṣiríṣi, tó fi mọ́ ìbọn SMG rifle ẹyọ kan àti àwọn ìbọn àgbélẹ̀rọ mìíràn, tó fi mọ́ gbígba mọ́tò ayọ́kẹ́lẹ́ ti Toyota Sienna lọ́wọ́ wọn àti kọ́kọ́rọ́ ọkọ̀ ọ̀hún, èyí tó jẹ́ kó di mímọ̀ pé òun ni ọkọ̀ arákùnrin èyí tó fẹ́ jí gbé náà. Nígbà tí ó máa sọ̀rọ̀, ìǹspẹ́kítọ̀ ọlọ́pàá kan ní ọta ìbọn bá nígbà tí àwọn Ikọ̀ méjèèjì jọ ń gbé ìtàkùrọ̀ gan wojú ara wọn. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé ìǹspẹ̀kítọ̀ ọlọ́pàá ọ̀hún ni wọ́n ti mú lọ sí ilé ìwòsàn tó sì ti ń gba ìtọ́jú. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó yóò tún sọ àwọn àṣeyọrí èyí tí wọ́n ti ṣe, ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n tún mú arákùnrin kan èyí tí ó ń darí epo bẹntiróòlù èyí tí ó jẹ́ ti iléeṣẹ́ epo bẹntiróòlù kan tí ó gbé gba ibi bòmíì. Epo ọ̀hún ní owó rẹ̀ tó bílíọ̀nù 1 náírà ó lé ẹ̀sùn òdo méjì àti mẹ́jọ, ìyẹn ₦1.028 billion ní owó epo ọ̀hún tí ó arákùnrin ọ̀hún tí ó dàgbà ibi bòmíì lọ. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó arákùnrin ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Chibuzo Mogbo ní ìpínlẹ̀ Delta lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí èyí tí ó gbé epo ọ̀hún sá lọ láti ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì gba owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 300 náírà lọ́wọ́ rẹ̀. Níbàámu pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí wọ́n fẹ́ lọ mú arákùnrin yìí ní ẹni tí wọ́n jọ ń hu ìwà láabi yìí tóun jẹ́ obìnrin ni ó fẹsẹ̀ fẹ́. Nínú àṣeyọrí mìíràn ní iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó àfúrásì kan ẹni ọdún 67, ìyẹn 57 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Akíntáyọ̀ Wàsíù, tí wọ́n sì ráwọ́ tó ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí wípé ó jí ọkọ̀ bọ́ọ̀sì Toyota Hiace kan èyí tí ó jẹ́ ti ẹni tí ó gba arákùnrin ṣiṣẹ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé arákùnrin Akíntáyọ̀ Wàsíù yìí ni ó lọ pààrọ̀ gbogbo ìwé tí ó ní ṣe pẹ̀lú ọkọ̀ ọ̀hún tó fi mọ́ nọ́mbà èyí tí ó wà ní ara ọkọ̀ ọ̀hún, tí ó sì pààrọ̀ gbogbo rẹ̀ kó tó di wípé ó jí ọkọ̀ náà gbé sá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó tún sọ wípé wọ́n tún ráwọ́ tó olórí ẹlẹ́gbẹ́ òkùnkùn ààyè kan ní agbègbè Ìgàndò níbi tí wọ́n ti ráwọ́ tó arákùnrin yìí pẹ̀lú àwọn ìbọn ìléwọ́ lóríṣiríṣi èyí tí ó gbé pamọ́ sí àjà ilé rẹ̀. Nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún ṣe àṣeyọrí nípa dídóòlà àwọn èèyàn kan kúrò ní ọwọ́ àwọn ajínigbé èyí tí wọ́n san mílíọ̀nù 1.5 náírà, ìyẹn ₦1.5 million fún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tún sọ àṣeyọrí wọn, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ wọn tún tẹ àwọn afurasí kan èyí tí wọ́n ń jí ọkọ̀ gbé ní agbègbè Bàrígà. Níbi ibẹ̀ ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí yìí ní agbègbè Ṣáṣá ní ìpínlẹ̀ Èkó. CP Fatai ni ó wá ṣe àrídájú rẹ̀ fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó wípé iléeṣẹ́ ọlọ́pàá ni ó sì ní ẹ̀mí ìfọkànsìn àti gbígbógun ti ìwà ipá àti ìwà jàǹdùkú ní ìpínlẹ̀ Èkó, àti wípé kí gbogbo àwọn ará Èkó kí wọ́n lọ́ọ́ fi ọkàn wọn balẹ̀ nítorí wípé àwọn ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Bẹ́ẹ̀ ni ó rọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó láti jí gìrì sí ojúṣe wọn nípasẹ̀ fífi àwọn ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí bí wọ́n bá kẹ́fín àwọn ìwà ọ̀daràn kan láàrin ìlú, nítorí wípé kí wọ́n sì má tẹ̀tì láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí, nítorí wípé iléeṣẹ́ ọlọ́pàá ni ó wà fún dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.